Kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, mo kí wa wípé a kú dédé àsìkò yìí o. Ẹ̀yin ọmọ aládé, Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Ẹ̀yin ènìyàn mi, orí ètò ẹgbà yìí ẹ̀wò, ẹ bá wa dá sí. Orí ètò náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó tún ní fídíò kan àrà ọ̀tọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe mọ̀ pé ìgbádùn tiyín iṣẹ́ tiwa ni. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká tún jọ farabalẹ̀ ká jọ wo fídíò yìí.
Gbogbo èèyàn yé, ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí case Abdulrahman tó wáyé lónìí ní court nílùú Ìlọrin. Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Ẹ dákun, ní ilé ẹjọ́ la wà lẹ́nu yìí. Oríṣiríṣi àwòye ni a ti ń gbọ́ láti jó ni. Kódà ẹlòmíín ń pè mí direct. A lè gbọ́ kókó ohun tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ níbi gbogbo tí ń ṣẹlẹ̀ láti jó ni. Àmọ́ gbà tí a délé ẹjọ́ lónìí, ta ní àǹfààní láti gbọ́ bí wọ́n ṣe sọ àìsí àwọn àlàyé ọ̀rọ̀, àti pé ẹ̀yin tí ẹ jẹ́ agbẹjọ́rò, ẹ̀ ń bẹ níbẹ̀, ẹ̀yin ò lè sọ èyí tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ fún gbogbo aráalé. A fẹ́ kẹ́ bá wa sọ àlàyé gbogbo tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ láti orí DSS. Wọ́n gbé wọn làbújá ni àbí wọn ò gbé wọn làbújá? Ibẹ̀ láti fẹ́ kẹ́ gbé kẹ́ tó wá sọ tó ṣẹlẹ̀ lẹ́nu.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillahi.
Mo sì kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Àdánwò òru eléyìí, Ọlọ́run níbi sọ gángan ẹnìkọ̀ọ̀kan. La ilaha illallah. Lórí ọ̀rọ̀ tí wọ́n bí mi, àwọn tí wọ́n ń gbé information pé wọ́n lọ gbé wọn kúrò ní prison, wọ́n ní information lọ́wọ́, àmọ́rọ̀ òkèrè bí àṣà Yorùbá, tí ò bá lé yóò dé. Wọ́n ní information lọ́wọ́, wọ́n wá bu tí ì sara rẹ̀, wọ́n bù kún torí pé wọn ò rí pàápàá rẹ̀. Gẹ́gẹ́ bí òfin, tí case bá wà ní kóòtù báyìí tó jẹ́ criminal case, kódà tó bá ti pọ́lọ́pàá náà ló feel wípé àwọn tó ní information kan táwọn gbọ́dọ̀ further investigation lórí ẹ̀, òfin allow kí wọ́n apply sí court pé court ó release wọn kúrò ní prison fún àwọn káwọn fi ṣe further investigation. Tọ èyí tí a mọ̀ tó ṣẹlẹ̀ tá a rárí dájú ẹ̀ ni wípé wọ́n ní security intelligence call fún further investigation ni wọ́n fi mú necessary application lọ síwájú court pé court ó release wọn fún investigation, tó jẹ́ kí DSS ó lọ gbé wọn fún further investigation nìyẹn. And as God will have it, wọ́n produce wọn ní court lẹ́nìí.
Ẹ dákun, kẹ́ ẹ tó lọ sí.
Amẹ́nìkan kan ò gbé wọn lọ Àbújá, wọn ò gbé wọn lọ Àbújá, wọn ò gbé wọn kúrò nínú ìgboro Ìlọrin. Wọ́n ti gbé wọn lọ Àbújá, wọ́n ti gbé wọn, irọ́ ní gbogbo yìí. Wọn àfikún tí ìmọ̀ bá ọ̀rọ̀ tí èèyàn bá mọ pàápàá rẹ̀ òun nìyẹn. So èyí tó ṣẹlẹ̀ ni wípé wọ́n gbé wọn wá sí court láàárọ̀ yìí gẹ́gẹ́ bófin ṣe require. Court sì ṣe the right thing tó yẹ kó ṣe lẹ́nu.
Ibo ni wọ́n wá fi ọ̀rọ̀ gún sí?
Ibi tó fọ̀rọ̀ gún sí lẹ́ni náà ni wípé ilé ẹjọ́ gíga tí ó yẹ kí wọ́n ti lọ arraign wọn, investigation tí wọ́n ṣì ń ṣe lọ́wọ́ yìí, further investigation, additional investigation tí wọ́n call fún tó fi wá release wọn yìí, kò tí ì lè fààyè kí wọ́n máa lọ sí high court kalẹ̀, though wọ́n ti prefer charge sí high court bá ṣe wíńdò ní. Kódà mo gbọ́ pé high court ti fún wọn ní date 15th of April ní high court fún wọn fún arraignment, or subject to the conclusion and completion of the ongoing further investigation. So tí kóòtù àjọ fún náà nìyẹn pé wọ́n bá di on the 9th of April, níbi tí investigation tí wọ́n ń ṣe lọ́wọ́ bá dé àti ibi tọ́rọ̀ bá dé, kí prosecutor níbí yìí ó wá report fún àwọn kí wọ́n lè mọ ìgbésẹ̀ míì tó bá kù tí wọ́n tún gbé lórí ẹ̀. So wọ́n ti dá wọn padà sí custody DSS.
Masha Allah. Ọlọ́run bá wa san yín ní ẹ̀san rẹ̀.
Àmín.
Barrister Adémọ́lá
Ẹ dákun, mo ní kinní kan tí mo fẹ́ fi kún un.
Masha Allah.
Mo fẹ́ rọ gbogbo àwa tí à ń ṣiṣẹ́ a máa gbé ọ̀rọ̀ sórí afẹ́fẹ́ àti ẹ̀rọ ayélujára.
Òdodo ọ̀rọ̀ nù. Àti mọ̀kátà ń sọ ní ọ̀dẹ̀ tó dodo ni ọtí mọ̀kátà fẹ́ sọ.
Ọ̀rọ̀ máa ń kó ìyà jẹ̀yàn o, kódà ọ̀rọ̀ máa ń rán yàn ní ẹ̀wọ̀n. Information tí yóò bá l'authority àti gbé, téèyàn bá gbé, ó lè dọ̀ràn sí lọ́rùn o. Téèyàn ò bá sí information tí yóò bá rí ìdí ẹ̀, téèyàn ò rí kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ẹ jẹ́ ká ṣọ́ra láti máa gbé. Téèyàn bá fẹ́ sọ̀rọ̀, Nítorí bá bí ọ pé níbo ló ti rí, tó rí ibi tọ́ka sí wípé ibi mo ti rí àbí ibi mo ti gbọ́ ní, òun ni kẹ́ ẹ jẹ́ ká máa sọ. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo kálukú wa ká ti bí ọ̀rọ̀ ọlọ́rọ̀ di ọ̀daràn o. Kí kálukú wa tá máa gbé ọ̀rọ̀ sórí atẹ́gùn, ká ṣọ́ra dáadáa o. Gbogbo tí kálukú ń ṣe káàkiri táwọn èèyàn kan rò pé èèyàn lè kàn sọ̀rọ̀, ọkàn lè sọ tó bá wù ọ́, lè sọ tó bá táwọn tó máa mú yẹn bá ráyè tiẹ̀, you are going to pay heavily for it.
Ọlọ́run bá wa san yín lẹ́san. Kí n tó bọ́ sí ọ̀dọ̀ Barrister Adémọ́lá Abdulkadir Àjàsá, ọ̀rọ̀ ní Barrister Dr. Sadam bá wa sọ yìí, gbogbo àwa tí associate professor ni wọ́n bá wa sọ yìí, gbogbo àwa tí a máa ń gbé ọ̀rọ̀. Ẹ rí i pé látijọ́ tá a ti wá kóòtù last, àwa tá à ń gbé Ìlọrin kan tá a sì ń wọnú kóòtù ní gbogbo ìgbà, ìwọ̀nba là ń sọ̀rọ̀ ọmọ. Kódà mo rẹ́ni tó pè mí tó ní alábòsí ní ẹ wá sọ nǹkan kan mọ́ látijọ́ ní wọ́n lè ti fẹ́ dọwọ́ bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Intelligent tèmi òun lèmi fi ni mo proof yẹn ní ìfi máa sọ̀rọ̀ ṣàkóṣàkó. So kó máa jẹ́ èsì fún wọn tó ń pè mí wípé alábòsí ni tọkàn fẹ́ ká máa sọ̀rọ̀ anyhow. So èèyàn kì í sọ̀rọ̀ anyhow. Ẹni tó bá ti gbọ́n tí wọ́n ń pè ní sẹ̀ríà àti Ìsìláàmù yìí, àfáà kan ní anot kuzainu wàsùkútù Sálámà wà ìzáná tọ́kítà fàlà tẹkùn mẹ́fìfara.
Wàsùkútù sálámà.
Èyí tí wọ́n bá bí ọ́ tó bá mọ̀ nípa rẹ̀ ni kò dáhùn. Kódà tí wọ́n bá bí ọ́ tó bá mọ̀ nípa rẹ̀ gan, kò pọn dandan kó dáhùn rẹ̀, torí falyaqul khairan aw liyasmut la máa fi mọ mùmíní òdodo. Ọlọ́run bá wa san yín lẹ́san lóore.
Lábìkún tẹ́ wí, gbogbo nǹkan ló ní ẹ̀kọ́.
Masha Allah.
Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ lórí social media wò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀, wọn ò sì kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀, torí pé data dọ̀pọ̀, Android dọ̀fẹ́ ló sọ majority di sọ̀rọ̀sọ̀rọ̀ lórí atẹ́gùn. Torí náà, ìwọ tó bá kọ́ṣẹ́ ọ̀rọ̀ sísọ, tọ́lọ́run ò sì rán ẹ lọ́rọ̀ sọ, sọ ohun tó sọ kò mọ̀ wá dáràn níwájú èèyàn àti níwájú Ọlọ́run lórí ọ̀rọ̀. Salamu alaykum.
Ọlọ́run bá san yín lẹ́san. Barrister Abdulkadir Adémọ́lá Bọ́lájí Àjàsá tí wọ́n jẹ́ lọ́ọ̀yà fún Ògo Ìlọrin. Iṣẹ́ mi kankan fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ìjọ wo lẹ wá represent ní ibi ìbàyí nílé ẹjọ́ yìí? Ìjọ wo lẹ wá represent tẹ wá dúró fún?
Àwọn tí ọ̀gá mi wá represent náà ni èmi náà wá represent.
Àwọn wo?
Òun náà ni àwọn nominal complainant tí wọ́n jẹ́ parent ọmọ tí wọ́n ṣekú pa, Hafsọ.
Masha
Òun ni àwa hold watching brief fún.
Masha Allah.
Ọ̀gá mi, associate prof tí wọ́n máa announce wọn as professor very soon, àwọn ni wọ́n lead agbo àwọn lọ́ọ̀yà tó kù. Àwọn ni leading counsel fún nominal complainant.
Alhamdulillahi. Nínú tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí àti ibi táwọn náà ti gbé láti jẹ́ onímọ̀ràn wo lẹ́yìn náà ní àti àwọn ọ̀rọ̀ wo lẹ ní fún gbogbo aráàlú lórí ẹ̀?
Well, gẹ́gẹ́ bí tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lè ní nǹkan tí gbogbo wa, òun náà ni nǹkan tí à ń fẹ́, òun náà ni justice. A dẹ̀ rí i pé there is no way tá a lè fi arrive at justice tí ò bá sí proper investigation. So in the course of pé kí wọ́n lè rí justice yẹn, òun ló fà á tí àwọn DSS tí wọ́n fi mú ex parte application wá sí court láti lè fi ṣe further investigation. Investigation tí wọ́n fẹ́ ṣe yẹn yóò jẹ́ kí a achieve nǹkan méjì. Àkọ́kọ́ nú ẹ̀, yóò jẹ́ kí a mọ̀ pàápàá àwọn wo ni wọ́n wà involve nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ṣé àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kó papọ̀ mọ́ Abdulrahman, ṣé wọ́n wà ń bẹ̀ àbí wọn ò sí ń bẹ̀? Further investigation yóò help láti vindicate àwọn náà tí ó bá yẹ pé wọn ò sí ń bẹ̀, instead tí wọ́n fi ń kó wọn wá court all the time. Investigation yẹn ó lè help wọn láti lè tètè bọ́ nínú nǹkan tó wà yìí. Secondly, tó bá yẹ kó bá náwọn míì tó wà at large, tó yẹ pé àwọn míì wà ń bẹ̀ tí wọn ò tí ì mú wọn, tí wọ́n lọ farapamọ́, further investigation yìí yóò tètè reveal ẹ̀ láti jẹ́ kí ọwọ́ tẹ̀ wọ́n, láti jẹ́ ká mọ àwọn wo ni wọ́n wà nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Tí wọ́n wá farapamọ́. Ní tí ń já sí pé yóò yọ ẹlòmíì nínú oko wàhálà tí ò mọwọ́ mẹsẹ̀, yóò sì fẹ́ ẹlòmíì sínú oko wàhálà tó dálẹ̀ láti rẹ̀ fẹ́ bú Ọlọ́run fẹ́ tú àṣírí ẹ̀.
Exactly. So àwọn nǹkan méjì tí further investigation tí yóò ṣe fún wa nìyẹn.
Barakallahu.
And however, ní court lẹ́nìí, ọ̀gá mi ò rántí fi kún pé àwọn counsel tí wọ́n represent the defendant, wọ́n mú application, wọ́n make application, oral application, ipe kí court vacate order tí wọ́n Fún àwọn DSS láti continue further investigation, but prosecutor àwọn náà counter wọn láti pé, ah, kíní yìí, òfin fàyè gbà pé kíyàn gba ex parte application tó sì tọ́ ni, nígbà tó yẹ pé nǹkan tó fẹ́ ṣe kì í ṣe nǹkan tí ò tọ́ lábẹ́ òfin, láti lè jẹ́ kí á rí justice tí gbogbo wa ń fẹ́, òun náà fi fẹ́ ṣe further investigation tó dẹ̀ wà allow lábẹ́ òfin wa. So therefore, kóòtù padà overrule application wọn wípé òun ní power láti lè give such order fún further investigation. So nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ kóòtù dẹ̀ adjourn sí on the 9th of April, since tó yẹ pé the matter tí wọ́n file ní high court ìyẹn, this same matter tí wọ́n file sí high court is coming up on the 15th of April. So tó bá di 9th yẹn, gẹ́gẹ́ bọ́gà mi ṣe sọ, wọ́n expect prosecutor kó wá inform court pé ok o, matter yẹn wọ́n ti file ẹ̀ properly ní high court, wọ́n dẹ̀ ti fún ní date, kí wọ́n dẹ̀ wá bí wọ́n ṣe terminate ti magistrate court, since ti magistrate court tí wọ́n ní jurisdiction láti entertain case yẹn ab initio.
Alhamdulillahi, Ọlọ́run ó bá wa san yín lẹ́san olórí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, fact lẹ́gbọ̀n tẹ́ ẹ bá rí any blogger.
Ṣé gbogbo wa náà ti gbọ́ báyìí? Nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù lónìí ni wọ́n ṣàlàyé fún wa yẹn o.
Tí ò débí tí wọ́n á ń sọ nǹkan míì, bóyá ń bùkún àbí ń lè, ẹ kàn rọra ignore rẹ̀. Sẹ́lẹ̀yìn tẹ́ máa ń wo àwọn onírọ́ gan lẹ́ ń fún wọn ní power. Àwa wà ní kóòtù báyìí, a wọlé, àjọ jáde ni. Gbogbo ohun tí ń lọ, kò sí ní tó pamọ́ nínú rẹ̀. Àwọn kan ti hijack ẹ̀ ní, àwọn kan dọwọ́ bò ní. Ẹni tó bá wíwí kúwì tí wọ́n bá ti mú òun ló fọ ara rẹ̀ fa àgbákò fúnra rẹ̀. Kọ́lọ́n dákun kó má jẹ́ ká sàgbákò.
Ṣáwa náà ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ báyìí? Gbogbo àwọn tó ń pariwo wípé wọ́n ti gbé Abdulrahman lọ sí Àbújá, wọ́n gbé lọ sí Àbújá o. Inú ìgboro Ìlọrin náà ló ṣì wà. Àwọn DSS ni wọ́n wá gbé fún further investigation. Wọ́n dẹ̀ produce wọn ní kóòtù lónìí. Abdulrahman wá sí kóòtù lónìí, àtàwọn mẹ́rin tó kù tí wọ́n kó papọ̀ mọ́, gbogbo wọn ni wọ́n appear ní kóòtù lónìí. Òun ni gbogbo wa gbọ́ yẹn. So kò sọ̀rọ̀ pé bóyá wọ́n gbé lọ sí Àbújá. Inú ìgboro Ìlọrin náà ló ṣì wà. Wọ́n ń ṣe further investigation. Àwọn DSS ń ṣe further investigation kó bá lè ràn case yẹn lọ́wọ́ láti tètè lè rí justice tó confam, tí ò ní fi pẹ́, tí ò ní fi jìnnà. So Ìlọrin ò ṣàbòsí lórí case yìí o. Ìlọrin ò dẹ̀ dáwọ́ bọ case kankan o. Ìlọrin àwa 100% loyal lórí case yìí, lórí pé kí ni Afusat ó mọ̀ tó rí justice. Ìlọrin dúró lórí yẹn tán. So nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù lónìí nìyẹn. Ẹ jẹ́ ká wá tún update nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù lónìí lórí case Abdulrahman. Ẹ jẹ́ ká tún gbọ́ ní ẹ̀ẹ̀kan sí kó ba lè yé gbogbo wa dáadáa, ká lè mọ ibi tí case náà wà báyìí, torí gbogbo Ìlọrin a ti promise pé a máa update gbogbo ayé bí case bó bá ṣe ń lọ. Ẹ já gbọ́ lẹ́ẹ̀kan sí.
Ẹ dákun, ní ilé ẹjọ́ la wà lẹ́nu yìí. Oríṣiríṣi àwòye ni a ti ń gbọ́ láti jó ni. Kódà ẹlòmíín ń pè mí direct. A lè gbọ́ kókó ohun tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ níbi gbogbo tí ń ṣẹlẹ̀ láti jó ni. Àmọ́ nígbà tí a délé ẹjọ́ lónìí, ta ní àǹfààní láti gbọ́ bí wọ́n ṣe sọ àìsí àwọn àlàyé ọ̀rọ̀, àti pé ẹ̀yin tí ẹ jẹ́ agbẹjọ́rò, ẹ̀ ń bẹ níbẹ̀, ẹ̀yin ò lè sọ èyí tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ fún gbogbo aráalé. A fẹ́ kẹ́ bá wa sọ àlàyé gbogbo tí ó ṣẹlẹ̀ nílé ẹjọ́ láti orí DSS. Wọ́n gbé wọn làbújá ni àbí wọn ò gbé wọn làbújá? Ibẹ̀ láti fẹ́ kẹ́ gbé kẹ́ tó wá sọ tó ṣẹlẹ̀
lẹ́nu. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillahi.
Mo sì kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Àdánwò orú eléyìí, Ọlọ́run níbi sọ gángan ẹnìkọ̀ọ̀kan. La ilaha illallah. Ẹ lórí ọ̀rọ̀ tí wọ́n bi mí, àwọn tí wọ́n ń gbé information pé wọ́n lọ gbé wọn kúrò ní prison, wọ́n ní information lọ́wọ́, àmọ́rọ̀ òkèrè bí àṣà Yorùbá, tí ò bá lé yóò dé. Wọ́n ní information lọ́wọ́, wọ́n wá bu tí ì sara rẹ̀, wọ́n bù kù torí pé wọn ò rí pàápàá rẹ̀. Gẹ́gẹ́ bí òfin, tí case bá wà ní kóòtù báyìí tó jẹ́ criminal case, kódà tó bá ti pọ́lọ́pàá náà ló feel wípé àwọn tún ní information kan táwọn gbọ́dọ̀ further investigation lórí ẹ̀, òfin allow kí wọ́n apply sí court pé court ó release wọn kúrò ní prison fún àwọn káwọn fi ṣe further investigation. Tọ èyí tí a mọ̀ tó ṣẹlẹ̀ tá a rárí dájú ẹ̀ ni wípé wọ́n ní security intelligence call fún further investigation ni wọ́n fi mú necessary application lọ síwájú court pé court ó release wọn fún
Ṣó ń gbọ́? Àwọn DSS lọ́wọ́ gbé Abdulrahman ní prison.
Àtàwọn tó kú ẹ̀, àwọn DSS ni wọ́n gbé file lọ sí kóòtù pé kí wọ́n ṣe kí ni, kí wọ́n release ẹ̀ fáwọn láti lè ṣe investigation. So gbogbo àwọn tá à ń pariwo pé wọ́n gbé lọ sí Àbújá, wọ́n gbé lọ sí Àbújá o. Confirm là ń gbọ́ yìí látẹnu lọ́ọ̀yà Hafsat Lawal gangan tó represent wọn gangan àti lọ́ọ̀yà Ògo Ìlọrin tí wọ́n dúró lórí case yẹn, òun là ń gbọ́ yẹn o.
Investigation tó jẹ́ kí DSS ó lọ gbé wọn fún further investigation nìyẹn, and as God will have it, wọ́n produce wọn ní court lẹ́nìí.
Ẹ dákun, kẹ́ ẹ tó lọ sí.
Amẹ́nìkan kan ò gbé wọn lọ Àbújá, wọn ò gbé wọn lọ Àbújá, wọn ò gbé wọn kúrò nínú ìgboro Ìlọrin. Ẹ wọ́n ti gbé wọn lọ Àbújá, wọ́n ti gbé wọn, irọ́ ní gbogbo yìí. Wọn àfikún tí ìmọ̀ bá ọ̀rọ̀ tí èèyàn bá mọ pàápàá rẹ̀, òun nìyẹn. So èyí tó ṣẹlẹ̀ ni wípé wọ́n gbé wọn wá sí kóòtù láàárọ̀ yìí gẹ́gẹ́ bófin ṣe require. Kóòtù sì ṣe the right thing tó yẹ kó ṣe lénìí.
Ibo ni wọ́n wá fi ọ̀rọ̀ gún sí?
Ibi tó fọ̀rọ̀ gún sí lénìí náà ni wípé ilé ẹjọ́ gíga tí ó yẹ kí wọ́n ti lọ arraign wọn, investigation tí wọ́n ṣì ń ṣe lọ́wọ́ yìí, further investigation, additional investigation tí wọ́n call fún tó fi wá release wọn yìí, kò tí ì lè fààyè kí wọ́n máa lọ sí high court kalẹ̀, though wọ́n ti prefer charge sí high court bá ṣe wíńdò ní. Kódà mo gbọ́ pé high court ti fún wọn ní date 15th of April ní high court fún wọn fún arraignment or subject to the conclusion and completion of the ongoing further investigation. So tí kóòtù àjọ fún náà nìyẹn pé tó bá di on the 9th of April, níbi tí investigation tí wọ́n ń ṣe lọ́wọ́ bá dé àti ibi tọ́rọ̀ bá dé, kí prosecutor níbí yìí ó wá report fún àwọn, wọn lè mọ ìgbésẹ̀ míì tó bá kù tí wọ́n tún gbé lórí ẹ̀. So wọ́n ti dá wọn padà sí custody DSS.
Masha Allah. Ọlọ́run bá wa san ní ẹ̀san rẹ̀.
Àmín.
Barrister Adémọ́lá
Ẹ dákun, mo ní kinní kan tí mo fẹ́ fi kún un.
Masha Allah.
Mo fẹ́ rọ gbogbo àwa tí à ń ṣiṣẹ́ a máa gbé ọ̀rọ̀ sórí afẹ́fẹ́ àti ẹ̀rọ ayélujára.
Òdodo ọ̀rọ̀ nù.
Àti mọ̀kátà ń sọ ní ọ̀dẹ̀ lódodo ni ọtí mọ̀kátà fẹ́ sọ.
Ọ̀rọ̀ máa kó ìyà jẹ̀yàn o, kódà ọ̀rọ̀ máa ń rán yàn ní ẹ̀wọ̀n. Information tí yóò bá l'authority àti gbé, téèyàn bá gbé, ó lè dọ̀ràn sí lọ́rùn o. Téèyàn ò bá sí information téèyàn ò bá rí ìdí ẹ̀, téèyàn ò rí kúlẹ̀kúlẹ̀ rẹ̀, ẹ jẹ́ ká ṣọ́ra láti máa gbé. Téèyàn bá fẹ́ sọ̀rọ̀, nítorí bá bí ọ pé níbo lo ti rí i, tó rí ibi tọ́ka sí wípé ibi mo ti rí àbí ibi mo ti gbọ́ ní, òun ni kẹ́ ẹ jẹ́ ká máa sọ. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo kálukú wa ká ti bí ọ̀rọ̀ ọlọ́rọ̀ di ọ̀daràn o. Kí kálukú wa tá máa gbé ọ̀rọ̀ sórí atẹ́gùn, ká ṣọ́ra dáadáa o. Gbogbo tí kálukú ń ṣe káàkiri táwọn èèyàn kan rò pé èèyàn lè kàn sọ̀rọ̀, ọkàn lè sọ tó bá wù ọ́, lè sọ tó bá táwọn tó máa mú yẹn bá ráyè tiẹ̀, you are going to pay heavily for it.
Ọlọ́run bá wa san yín lẹ́san. Kí n tó bọ́ sí ọ̀dọ̀ Barrister Adémọ́lá Abdulkadir Àjàsá, ọ̀rọ̀ ní Barrister Dr. Sadam bá wa sọ yìí, gbogbo àwa tí associate professor ni wọ́n bá wa sọ yìí, gbogbo àwa tí a máa ń gbé ọ̀rọ̀. Ẹ rí i pé látijọ́ tá a ti wá kóòtù last, àwa tá à ń gbé Ìlọrin kan tá a sì ń wọnú kóòtù ní gbogbo ìgbà, ìwọ̀nba là ń sọ̀rọ̀ ọmọ. Kódà mo rẹ́ni tó pè mí tó ní alábòsí ní ẹ wá sọ nǹkan kan mọ́ látijọ́ ní wọ́n lè ti fẹ́ dọwọ́ bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Intelligent tèmi òun lèmi fi ni mo proof yẹn ní ìfi máa sọ̀rọ̀ ṣàkóṣàkó. So kó máa jẹ́ èsì fún wọn tó ń pè mí wípé alábòsí ni tọkàn fẹ́ ká máa sọ̀rọ̀ anyhow. So èèyàn kì í sọ̀rọ̀ anyhow. Ẹni tó bá ti gbọ́n tí wọ́n ń pè ní sẹ̀ríà àti Ìsìláàmù yìí, àfáà kan ní anot kuzainu wàsùkútù sàlámà wà ìzáàna tọ́kítà fàlà tẹkùn mẹ́fìfara. Ní tí wọ́n bá bí ọ́ tó bá mọ̀ nípa rẹ̀ ni kò dáhùn. Kódà tí wọ́n bá bí ọ́ tó bá mọ̀ nípa rẹ̀ gan, kò pọn dandan kó dáhùn rẹ̀, torí falyaqul khairan aw liyasmut la máa fi mọ mùmíní òdodo. Ọlọ́run bá wa sẹ́yìn lẹ́sàn-án.
Láfikún tẹ́ wí, gbogbo nǹkan ló ní ẹ̀kọ́.
Masha Allah.
Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ lórí social media wò lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀, wọn ò sì kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀, torí pé data dọ̀pọ̀, Android dọ̀fẹ́ ló sọ majority di sọ̀rọ̀sọ̀rọ̀ lórí atẹ́gùn. Torí náà, ìwọ tó bá kọ́ṣẹ́ ọ̀rọ̀ sísọ, Tọ́lọ́run ò sì rán ẹ lọ́rọ̀ sọ, sọ tó sọ kò mọ̀ wá dáràn níwájú èèyàn àti níwájú Ọlọ́run lórí ọ̀rọ̀. Salamu alaikum.
Ọlọ́run bá san ilé sẹ́yìn. Barrister Abdulkadir Adémọ́lá Bọ́lájí Àjàsá tí wọ́n jẹ́ lọ́ọ̀yà fún Ògo Ìlọrin. Iṣẹ́ mi kankan fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé ìjọ wo lẹ wá represent ní ibi báyìí nílé ẹjọ́ yìí? Ìjọ wo lẹ wá represent tẹ wá
Àwọn tí ọ̀gá mi wá represent náà ni èmi náà wá represent.
Àwọn wo?
Òun náà ni àwọn nominal complainant tí wọ́n jẹ́ parent ọmọ tí wọ́n ṣekú pa, Hafsat. Òun ni àwa hold watching brief fún.
Masha Allah.
Ọ̀gá mi, associate prof tí wọ́n máa announce wọn as professor very soon, àwọn ni wọ́n lead agbo àwọn lọ́ọ̀yà tó kù. Àwọn ni leading counsel fún nominal complainant.
Alhamdulillahi. Nínú tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí àti ibi táwọn náà ti gbé láti jẹ́ onímọ̀ràn wo lẹ́yìn náà ní àti àwọn ọ̀rọ̀ wo lẹ ní fún gbogbo aráàlú lórí ẹ̀?
Well, gẹ́gẹ́ bí tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lè ní nǹkan tí gbogbo wa, òun náà ni nǹkan tí à ń fẹ́, òun náà ni justice. A dẹ̀ rí i pé there is no way tá a lè fi arrive at justice tí ò bá sí proper investigation. So in the course of pé kí wọ́n lè rí justice yẹn, òun ló fà á tí àwọn DSS tí wọ́n fi mú ex parte application wá sí court láti lè fi ṣe further investigation. Investigation tí wọ́n fẹ́ ṣe yẹn yóò jẹ́ kí a achieve nǹkan méjì. Àkọ́kọ́ nú ẹ̀, yóò jẹ́ kí a mọ̀ pàápàá àwọn wo ni wọ́n wà involve nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ṣé àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n kó papọ̀ mọ́ Abdulrahman, ṣé wọ́n wà ń bẹ̀ àbí wọn ò sí ń bẹ̀? Further investigation yóò help láti vindicate àwọn náà tí ó bá yẹ pé wọn ò sí ń bẹ̀, instead tí wọ́n fi ń kó wọn wá court all the time. Investigation yẹn ó lè help wọn láti lè tètè bọ́ nínú nǹkan tó wà yìí. Secondly, tó bá yẹ kó bá náwọn míì tó wà at large, tó yẹ pé àwọn míì wà ń bẹ̀ tí wọn ò tí ì mú wọn, tí wọ́n lọ farapamọ́, further investigation yìí yóò tètè reveal ẹ̀ láti jẹ́ kí àwọn tẹ̀ wọ́n, láti jẹ́ ká mọ àwọn wo ni wọ́n wà nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Ní tí ń já sí pé yóò yọ ẹlòmíì nínú oko wàhálà tí ò mọwọ́ mẹsẹ̀, yóò sì fẹ́ ẹlòmíì sínú oko wàhálà tó dálẹ̀ láti rẹ̀ fẹ́ bú Ọlọ́run fẹ́ tú àṣírí ẹ̀.
Exactly. So àwọn nǹkan méjì tí further investigation tí yóò ṣe fún wa nìyẹn. And however, ní court lẹ́nìí, ọ̀gá mi ò rántí fi kún pé àwọn counsel tí wọ́n represent the defendant, wọ́n mú application, wọ́n make application, oral application, ipe kí court vacate order tí wọ́n fún àwọn DSS láti continue further investigation, but prosecutor àwọn náà counter wọn láti pé ah, kíní yìí, òfin fàyè gbà pé kíyàn gba ex parte application tó sì tọ́ ni, nígbà tó yẹ pé nǹkan tó fẹ́ ṣe kì í ṣe nǹkan tí ò tọ́ lábẹ́ òfin, láti lè jẹ́ kí á rí justice tí gbogbo wa ń fẹ́, òun náà fi fẹ́ ṣe further investigation tó dẹ̀ wà allow lábẹ́ òfin wa. So therefore, kóòtù padà overrule application wọn wípé òun ní power láti lè give such order fún further investigation. So nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ kóòtù dẹ̀ adjourn sí on the 9th of April, since tó yẹ pé the matter tí wọ́n file ní high court ìyẹn, this same matter tí wọ́n file sí high court is coming up on the 15th of.
Ẹ ti gbọ́, on the 9th of April ni wọ́n tún adjourn case sí. On the 9th of April ni wọ́n tún adjourn case sí báyìí.
April. So tó bá di 9th yẹn, gẹ́gẹ́ bọ́gà mi ṣe sọ, wọ́n expect prosecutor kó wá inform court pé ok o, matter yẹn wọ́n ti file ẹ̀ properly ní high court, wọ́n dẹ̀ ti fún ní date, kí wọ́n dẹ̀ wá bí wọ́n ṣe terminate ti magistrate court, since the magistrate court tí wọ́n ní jurisdiction láti entertain case yẹn ab initio.
Alhamdulillahi, Ọlọ́run ó bá wa.